Jesus.
Mi iṣẹ́ àkí pé baby yìí tí máa ta máa ń ṣeré, tí máa fẹ́ débi ọyàn, ó máa ní kí n máa fọwọ́ kan pé òun láì kọ́ máa fọwọ́ kan ọyàn òun, ọyàn dẹ̀ pọ̀. Ẹ̀ náyàn àti ẹ̀ náyàn tó ọmọ ẹ̀lẹ́ tí ì sọ ọyàn ẹ̀ pọ̀ gan. Àṣé kò ń ṣe normal ọyàn, omi ti wà ń bẹ̀, ó ti lóyún bí oyún 4 months tẹ́mi ò dẹ̀ mọ̀.
Ṣé wàá gbẹnu sóyún yẹn?
Ìjọ kan mọ̀kàn wò pé wá, kí ló ṣẹlẹ̀? Mi girlfriend tẹ́mi ti ní rí, ibi ọyàn ni ti máa ń bẹ̀rẹ̀ eré tí màá mọ ọyàn gan, mi kì í gbádùn nǹkan tá a bá fẹ́ ṣe. Ṣó ti yé? Máa ti máa gbẹnu sí báyìí, ìyá mi, bí pé yàn já pure water ni. Àti ó fọ́n sí gbogbo ojú mi, kí ló lè?
Done. Uncle, ẹ káàsán. Ẹ káàsán, ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ rí yín.
Ṣé kò sí nǹkan?
No, kò sí nǹkan kan.
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ wá.
Ẹ wá gbówó fún mi ní òjò bí ṣe ara ń kan Gaza mi.
Ẹ máa fà máa gbowó fún yín. Ẹ mo fẹ́ wá bá yín, so mo fẹ́ béèrè àwọn kọ̀ọ̀kan ní ọwọ́ yín, mo dẹ̀ fẹ́ kẹ́ ṣe òótọ́ fún mi.
Ok.
Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ṣe wà, iṣẹ́ tí love rè?
Ah, love. Is it love rí? Is it love rí? Mo ń fẹ́ rántí rárá, Ọlọ́run. Ó ti yé yín, mo ti love rí, mo kàn ń fẹ́ rántí rárá ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣe nǹkan díẹ̀, bóyá ìfẹ́ ti fojú yín gbolẹ̀ rí ni àbí ìfẹ́ ti ṣe nǹkan kan fún yín tó jẹ́ pé ẹ lè gbàgbé láyé yín?
Ìfẹ́ kálá oyin nípa ọ̀rọ̀ fún yín o. Ìfẹ́ ti bójú mi jẹ́ rí. Yeah. Ṣe mo kí normal normal náà, àwọn obìnrin kan wà tẹ́ pé wà lórí burúkú ni wọ́n.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ bọ̀ èmi ò.
Àwọn obìnrin kan wà tẹ́ pé normal normal, tó bá rí wọn, ó yẹ kó jápa ní tọ́lọ́run bá ṣe é lójú inú. Kò ń ṣe gbogbo obìnrin o, bá àwọn obìnrin kan wà. Ṣé wàá ráwọn tó gbádùn náà, àwọn obìnrin náà pọ̀. Irú èmi sì mi tẹ̀ ti give up pé ṣé fẹ́ ṣá ẹ ṣá mọ̀ lẹ́yìn pé àwa gan ti di wèrè sí gbòòrò, kàdẹ̀ tó rí wèrè kan kájọ máa ṣe wèrè lọ àti lóyà sẹ́yìn. Time kan wà tó yẹ pé ìyá mi ní parọ́ fún yín o, ọmọ ẹ̀lẹ́ tí mo fẹ́ rí, ṣé ti yé yín, tó bá pè mí gbà yẹn pé wọ́n na màmí bì kan, wọ́n na ọmọ ẹ̀lẹ́ yẹn bì kan, màá kọ́kọ́ lọ rescue ọmọ ẹ̀lẹ́ yẹn náà, máa lọ bá bẹ jẹ kí n tó wá lọ wò.
Ẹ nífẹ̀ẹ́ nìyẹn gan nìyẹn o.
Ah, ṣe mọ̀ pé dóná ọmọ líle ni mí, bọ́ bí ṣe le tó, máa ń dídìrín níwájú baby yẹn ni.
Ẹ mo gbọ́ táwọn èèyàn máa ń sọ pé àwọn ọmọ nílé o, tó bá ríyàn tó love báyìí, wọ́n máa ń jọwọ́lẹ̀.
Máa ń gbọ̀n tí bá rí ni, máa ń gbọ̀n tí bá rí. Ọlọ́run kò sí bí ẹ̀dá ìwà ń bì bọ́, olórí burúkú ni mí dẹ̀ mọ̀ pé olórí burúkú ni. Tẹ́ bá dẹ̀ rí, ó calm, ó gentle, na fine girl, ẹ get me, love ẹ̀. Gbàtẹ́mi àti ẹ̀ pàdé, ó kọ́kọ́ parọ́ fún mi pé òyì tí bímọ. In fact, ó kọ́kọ́ sọ pé virgin ni ẹ. Gbàtẹ́ yà lọ jẹ́wọ́ pé o kì í ṣe virgin. Sọ̀rọ̀ mi yé ẹ báyẹn. Òkè mo ti wò pé kò sọ̀rọ̀ ìṣá náà ni, ṣó ti yé yín? Kò déédéé jẹ́wọ́ pé òun kì í ṣe virgin o. Mo bá dídò nínú báàgì ẹ ni.
Ẹni pé?
Mo á pè mí bá dídò nínú báàgì ẹ̀, mo á rò pé àkí ló ń fi dídò ṣe? Ó wá ní àtó bá kan ti wà ìgbà tó ń wò ní boyfriend, ó máa ń lò. Sọ̀rọ̀ mi yé báyẹn? Mo á rò pé ìṣá náà ni, àkúrò lórí yẹn. Later mo padà wá ká pé ó ti bímọ, ó dẹ̀ máa ń pọn ọmọ last born mummy wọn fẹ́ mi.
Ẹni sùúrù, báwo lẹ̀yin ṣe mọ̀ pé ẹni yẹn ti bímọ gangan?
Kò ní bàjẹ́ fún yín. Èmi lọ lé wọn, ó ní kí wọ́n lọ rí mọ́ sí òun. So a ṣáà lọ bẹ̀, àríyá yẹn, a kí wọn, a ṣe gbogbo ẹ̀. Màmá yẹn wá ní sọ ti sọ fún ẹ? Mo ní pé kí ni bóun ti bímọ wà mí ní kò sọ. Mi kọ́kọ́ mo cover ẹ̀, mi ní à ó sọ fún mi, ó sọ fún mi. Màmá yẹn ṣáà sọ̀rọ̀ fọ́dà. Màmá yẹn tí wọ́n á jẹ́ kó yé mi pé ó ti wà ń lé ẹni tó bímọ fún tẹ́lẹ̀ gan. Ṣé ó ti yé yín, kó tó di pé bọ̀bọ́ yẹn ò wà responsible.
Ìgbà tẹ́yìn wá gbọ́rọ̀ yẹn, kárọ̀ yẹn sára.
Ká sára kúrò níwájú màmá yẹn. Bí ṣe kúrò mẹ́, mo wá bínú, mo wá bá sọ̀rọ̀ mọ́. Sọ̀rọ̀ mi yé yín báyẹn? But later ó ṣàpadà, ẹ mọ̀ pé fẹ́ nà mo ti wá gbà.
Báwo lẹ ṣe wá mọ̀ gangan pé ẹ tẹ fi wá tẹ̀sí lójú ẹ pé nǹkan kan wà tẹ́kọ̀ tí èèyàn bá ṣe, tí èèyàn máa wá tẹ̀sí lójú pé sórí nǹkan tó ṣe yìí, òun ló jẹ́ kí n mọ̀, sórí pàṣírí ẹ ti túbọ̀ ipò ti bímọ?
Ẹ òun náà ni ẹ máa gbọ́, ìyẹn ti lọ bẹ́ẹ̀, tọmọ yẹn ti lọ àti sọ ilé wọn ni mo ti mọ̀, ìyẹn ti lọ. Ó ti wá wà nílé mi pẹ̀lú ọmọ yẹn. Ẹ ní bílí gbogbo time tá à ń para àpò wàhálà yẹn náà, àtúntò ti wà nínú oyún mi.
Jesus.
Mi iṣẹ́ àkí pé baby yìí tí máa ta máa ń ṣeré, tí máa fẹ́ débi ọyàn, ó máa ní kí n máa fọwọ́ kan pé òun láì kọ́ máa fọwọ́ kan ọyàn òun, ọyàn dẹ̀ pọ̀. Ẹ̀ náyàn àti ẹ̀ náyàn tó ọmọ ẹ̀lẹ́ tí ì sọ ọyàn ẹ̀ pọ̀ gan. Àṣé kò ń ṣe normal ọyàn, omi ti wà ń bẹ̀, ó ti lóyún bí oyún 4 months tẹ́mi ò dẹ̀ mọ̀.
Ṣé wàá gbẹnu sóyún yẹn?
Ìjọ kan mọ̀kàn wò pé wá, kí ló ṣẹlẹ̀? Mi girlfriend tẹ́mi ti ní rí, ibi ọyàn ni ti máa ń bẹ̀rẹ̀ eré tí màá mọ ọyàn gan, mi kì í gbádùn nǹkan tá a bá fẹ́ ṣe. Ṣó ti yé? Máa ti máa gbẹnu sí báyìí, ìyá mi, bí pé yàn já pure water ni. Àti ó fọ́n sí gbogbo ojú mi, kí ló lè? Ó ní tóun bá ti fẹ́ ṣe menstruation ni.
Lómi ọyàn wá ń jáde.
Pọ̀ tó báyìí, ah, ẹni tó ń tọ́mọ lọ́wọ́ gan kò gbúdọ̀ pọ̀ tó báyìí sẹ́. Ó ṣáà ní tóun bá ti fẹ́ ṣe menstruation ni. Àṣà Po ọ̀rọ̀ yẹn, mo sọ fáwọn tó súnmọ́ mi tó jóbìnrin, wọn ní irọ́ o, pé kí n máa fúnra sí pé ó dàbí pé ó ti lóyún. Ṣó ti yé yín?
Jesus.
Wọ́n á pe ọ̀rẹ́ ẹ̀ kan, ṣẹ́rí ṣẹ̀rí ló wá já mi pé ṣé mi ò dó lóyún mọ́ ni, pé ṣé mi ò rí pé funfun ni mo ní, ó ní cream tó ń lò ní. Ẹ wo ìyá ìsítórì yẹn lọ fà mí ṣàlàyé ṣé bí ṣe wà ṣá. Olórí burúkú làwọn obìnrin kan o. Mi jẹ́ ṣọ́ọ̀kì máa love mọ́ bí yẹn wà. Mi kan ti di wèrè lẹ́yìn kí n wá wèrè kan kájọ máa ṣe wèrè lọ.
Ẹ bọ̀ tẹ́ bá rí àwọn sugar mummy tó nípa àwọn máa gbé yín débẹ̀ tẹ́lẹ̀ máa ṣe.
Tó máa tẹ́wọ́. Ah, nǹkan tí ń wá gangan nìyẹn.
Ẹ mọ̀ pé torí èmi mo ṣe wà, mo máa ń ṣe matchmaking, àwọn kò máa ní pé àwọn fẹ́ sugar bọ̀, àwọn sugar mummy tí mo ní, wọ́n máa ní pé ẹni tẹ́nu ẹ̀ bò ṣẹ́nu tẹ̀yìn bò.
Àwo ni mí o.
Ẹ ó tún kọ ẹyọ kan o, torí àwọn pé àwọn sugar mummy yẹn sì wọ́n ti ṣiṣẹ́, wọ́n kàn nídìí èèyàn tó máa bá wọn máa fọbẹ̀ mọ́. Ṣẹ́yìn lè fọbẹ̀ mọ́ dáadáa?
Wọ́n sì Machine mi ẹ wò mí, mo yá wèrè gan.
Ṣé máa ń gbẹnu sí?
Ẹ tún wá wo bí naturally kí n máa lo nǹkan kan rárá rárá, àfúnmilẹ́bùn yẹn ni. Ọmọ táwọn sọ yìí náà, òun gan kò fẹ́ lọ nà because ó gbà tó kúrò gan kò rírú mi. Normal, Ọlọ́run fún mi lẹ́bùn yẹn, tí máa wà pẹ̀lú obìnrin tí ó bá rẹ̀, obìnrin yẹn kò ní rẹ̀ mí. Mi ti wà pẹ̀lú ọmọ orí tí mi mọ̀ kọ́mọ yẹn ti lọ gbọ́jà, mo dẹ̀ ṣe 7 to 7, abẹ̀rẹ̀ 7 alẹ́, àparí 7 àárọ̀, kò dẹ̀ rẹ̀ mí. Mo dákú o, mo tún continue. Ẹ̀bùn ni.
Ẹ má worry, máa contact yín.
Tẹ́ bá rí sugar mummy tó máa tẹ́wọ́, máa loyal o. Ó sì yẹ yín, ọmọ títì ní mi lóòótọ́, mo dẹ̀ gíràn, but máa ń loyal sóbìnrin gan. Tí ó sì yẹ yín márùn bá dẹ̀ pẹ́ yín náà ni.
Ah, èmi ò ní mo ò ní, èmi ò ní ṣúgà, mi ò ní ṣúgà.
Wọ́n sọ pé bí
Àwọn ará Facebook ló ń bọ́ èmi, mo ò ní ṣúgà. Àwọn ará Facebook ló máa ń fẹ́ mi lówó oúnjẹ. Mi ò tí pọ̀ débi pé mo lè máa fún yàn nù ṣúgà. Ẹ ṣé tẹ wá sà, ẹ ṣé gan.
Mo wà pẹ̀lú yín o.
Ayé àwọn èèyàn burú o. 7 to 7, 7 to 7, 7 to 7. Ẹ̀yin obìnrin náà, ẹ burú. Wọ́n lóyún, o tún gbé kinní sí bọ̀dá yẹn lẹ́nu, ó wá ń tu omi ọyàn, ó sọ yẹn ní pure water, ó fún ọ sí bọ̀dá oníbọ̀dá lójú. Bó wa tẹ̀ ń wù yóò dáa, kódà ẹ kàn ń dájú gbogbo yẹn, ìfẹ́ káwọn èèyàn love mọ́ bẹ́ẹ̀ kẹ́ ni ìfẹ́ sì wà. Ha! Bọ̀dá yẹn lé ebugun ni. Níbo lèmi fẹ́ rí ṣúgà? Ibi tó yẹ kí wọ́n sì ń bọ̀ mí ni tí mo lájẹsẹ́kù ọpẹ́lọpẹ́ pákéjì. Níbo láti fẹ́ rí ṣúgà? Wọ́n lè fogun rí. Ẹ má ti gbé kúrò. Ó yẹ ẹjọ́, ẹ bá mi like, ẹ share, kẹ́ comment. Mo nífẹ̀ẹ́ yín.